Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ.
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan.
Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti láǹfààní láti tún máa wò wá àti láti máa gbọ́ wá lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Àsìkò ọdún òmìnira ti orílẹ̀-èdè Nàìjíríà àti pé ọdún 63 báyìí, yẹn 63 látìgbà tí a ti gba òmìnira. Ọdún tuntun yìí yóò rọ̀ wá lọ́rùn, kódà yóò tún dára ju ọdún èyí tí a ti lò tẹ́lẹ̀ lọ ní agbára Elédùà. Tó ẹ káàbọ̀ sí orí ètò Ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Lórí ètò yìí ni a ti máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, láti orí agbo ètò ìṣèlú, ètò ẹ̀kọ́, ètò ìlera, amúlùúdùn, ẹlẹ́sìnjẹ́, lóríṣiríṣi. Bó bá ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ni a ò kí ń jẹ́ kí etí yín kí ó dì sí. Ẹ ṣeun gan ni. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ bàbá Kọ́ládé, agùntàṣọ́lù pírẹsẹ̀ntà, agọ̀dẹ́ni ọgbọ́n adẹ́rìn ìjàpọ̀jọ. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ ètò Ó ń gbóná fẹlifẹli. Tó báwo ni ó ṣe ń lọ gan lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí? Àkọ́kọ́ náà ni ìgbòmìnira wa, òmìnira ẹlẹ́ẹ̀kẹtàlélọ́gọ́ta èyí tí a gbà yìí. Kí ni àbájáde àwọn ohun tí ó ti ṣẹlẹ̀ láti ìgbà tí a ti gbòmìnira títí di ọdún ní? Ǹjẹ́ ìlọsíwájú ń bẹ tàbí àwọn kùdìẹ̀kudiẹ kan wà tó jẹ́ wípé yóò mú kí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí máa ronú wípé bóyá ká tẹ̀ má gbòmìnira, bí a ó dára tàbí kò dára? Àlejò wa lónìí náà, wọ́n bá wa ṣàlàyé àwọn ìlọsíwájú tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ní kí a tó gba òmìnira tí ká tó ṣe ọdún òmìnira ti ọdún ní. Bákan náà, lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, ṣe mọ̀ wípé wọ́n ti fi léde ní ọ̀sẹ̀ tó kọjá wípé àwọn yóò lọ fún ìyanṣẹ́lódì ní ọjọ́ 3 oṣù kẹwàá, léyìí tó jẹ́ òní. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti sún ìyanṣẹ́lódì wọn síwájú fún bíi 30 ọjọ́ sí i, wípé àwọn lọ fún ìyanṣẹ́lódì mọ́ látàrí àwọn ìpàdé pọ̀ tí wọ́n ti jọ ṣe pẹ̀lú ìjọba àpapọ̀. Tó gbogbo ohun tí wọ́n á jọ sọ, ohun tí wọ́n ní àwọn yóò ṣe, ohun tí wọ́n ti ń gbé ṣe lọ́wọ́lọ́wọ́, àlejò wa lónìí yóò bá wa ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, ilé ìwé gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì, ìyẹn fásitì Ilé Ifẹ̀, àwọn ni wọ́n ti ń ṣe ìfẹ̀hónúhàn báyìí lórí owó iléèwé wọn tí ó gbé sókè, tí wọ́n sì ń sọ wípé kí àwọn adarí iléèwé náà wípé kí wọ́n bá wọn dá sí ìdá 50, ìyẹn 150, ìyẹn 50%, pé kí wọ́n dá. Ṣé ìjọba ni ṣe é pé ìjọba ti fìgbà kan sọ wípé pé kí wọ́n máa kí àwọn owó iléèwé gíga wípé kí ó má lọ sókè rárá, pé kódà kan má san owó iléèwé lọ́wọ́lọ́wọ́ báyìí, tó dẹ̀ jẹ́ wípé àwọn iléèwé kan wà tó jẹ́ wípé wọ́n ti gbé owó wọn sókè? Kì í ṣe owó EU nìkan, ara àwọn iléèwé mìíràn náà tó jẹ́ pé wọ́n gbé owó iléèwé wọn sókè. Ṣé ìjọba, ṣé àwọn ni wọ́n wà nídìí ẹ̀ ní àbí àwọn aládarí inú iléèwé ọ̀hún gan? Àlejò wa lónìí yóò tún bá wa bu ẹnu lu ọ̀rọ̀ náà. Bákan náà, lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ní àwọn ọlọ́pàá tí wọ́n ń gba rìbá ni wọ́n tún ti padà sí ojú pópó ìpínlẹ̀ Èkó báyìí. Kódà wọ́n ní wọ́n ti gba ₦25,000 lọ́wọ́ dírẹ́bà kan. 25,000 ni àwọn ọlọ́pàá ti lẹ́yìn ni pé à ń gba rìbá lẹ́yìn àárín títì. Wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí gba owó ní ọwọ́ wọn. Kí ni ó yẹ kí àwa mẹ̀kúnnù, kí ni ó yẹ ká ṣe? Ṣe mọ̀ wípé àwọn ọlọ́pàá yìí tó wá òpẹ́ títí wá sọ pé kéèyàn tún gba ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lọ, kéèyàn lọ fẹjọ́ sùn. Ṣé àwọn ọlọ́pàá tó gbowó lọ́wọ́ èèyàn lèèyàn tún lọ fẹjọ́ sùn ni, àbí kí ni ó yẹ kí Àwọn ọmọ Nàìjíríà ṣe gan? Àlejò wa lónìí yóò tún bá wa ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ náà. Bákan náà, nípínlẹ̀ Èkó náà ni LASTMA kan náà ti ní ó ń lé ọkọ̀ kan tí ó rìn níbi tí ó yẹ kó ti rìn lójú pópó lónìí, níbi tí ọlọ́kàn ti ń sá lọ ni wọ́n ti kọlu oníkẹ̀kẹ́, kẹ̀kẹ́ ìyẹn kẹ̀kẹ́ márúwá tí olóyún kan ń bẹnu rẹ̀ àti ọmọ rẹ̀ méjì léyìí tí wọ́n ṣègbé lónìí. Kí ni ó yẹ kí ìjọba ṣe pẹ̀lú àwọn agbófinró ìjọba wọ̀nyí? Ṣé ó tún yẹ kí wọ́n tún máa dákún ìṣòro àwọn ọmọ Nàìjíríà ni, àbí kí ni ó yẹ kí ó ṣẹlẹ̀ sí irú àwọn tí ń bá ìjọba ṣiṣẹ́ bẹ́ẹ̀? Àlejò wa lónìí yóò tún bá wa ṣe àlàyé lórí ọ̀rọ̀ náà. Ẹ wo, ó pọ̀ lójú ìwé ìròyìn tòní lórí bí ó ṣe ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ jẹ́ kí n sáré dókè lọ, kí n lọ gbé àlejò wa wọlé kán lè bá wa ṣàlàyé ọ̀rọ̀ tó ń lọ fún ti ìrọ̀lẹ́ òní. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tí bá ṣe ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Àlejò wa ti wà níkàlẹ̀ báyìí tó ń bá wa yànnà náà ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Àlejò wa fún tòní, àwọn ni Ọ̀gbẹ́ni Ìtùnú Akínmúsìn. Arákùnrin, ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ ṣé ẹ̀yin aráalé, ẹ kúrọ̀lẹ́.
Ìrọ̀lẹ́ ni. Ẹ ṣeun tí àtúpè yìí ní wákàtí yìí tí ẹ jẹ́ wa ní òhò.
Ẹ ṣé gan.
Àkú ọdún, àkú ọdún ìgbòmìnira ẹlẹ́ẹ̀kẹtàlélọ́gọ́ta torílẹ̀-èdè Nàìjíríà. Tó kí wá ní àwọn ohun tí ẹ̀yin rí gẹ́gẹ́ bí ìṣe pàtàkì òmìnira tí a ti gbà látìgbà yẹn títí di ọdún tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ọ̀rọ̀ ilé o, but àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé agbòmìnira, ṣùgbọ́n iṣẹ́ ṣe pọ̀, iṣẹ́ ṣe pọ̀ torí pé òmìnira tá a gbà, tá a bá jókòó, tá a bá rò láàrin ara wa o, láti ọdún 1960 títí dé ibi tá a wà yìí, ṣé ibi tó yẹ ká wà la wà? Ní ọdún 3 àbí 2 sẹ́yìn, máa tàwọn ọ̀rẹ́ mi kọ́ à ń sọ̀rọ̀. Ọ̀rẹ́ mi ẹ̀ wá ní à ṣé inú òun ò dùn bí Nàìjíríà ṣe gbòmìnira. Mo ní kí ló dé? Ó ní South Africa tó gbòmìnira ní 1994, ibẹ̀ kọ́ ni gbogbo wa ń sá lọ́sìn. Òmìnira tá a kọ́kọ́ gbà yẹn, ṣé kìí ṣe ìyá àwọn tó lóòótọ́ a tètè gbòmìnira, ṣùgbọ́n ipò tó yẹ ká wà fà ní lóyìnbó wọn máa ń pè ní position tó yẹ ká wà ní Committee of Nations kọ́ ló yẹ
La wà.
Position tó yẹ ká wà kọ́ la wà. So iṣẹ́ ṣe pọ̀, ṣùgbọ́n ìrètí ń bẹ. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Ǹjẹ́ àwa rí àfiwé kankan tí a lè ṣe látìgbà tí a ti gbòmìnira ọ̀hún sí ìsìn? Ǹjẹ́ ìlọsíwájú wà? Ǹjẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé a lè rí wípé kì í ṣe ibi tó yẹ ká wà la wà, àmọ́ ṣé ìtẹ̀síwájú tó láàmì ǹjẹ́ ó wà látìgbà tí a ti gbòmìnira títí di ọdún yìí?
Ìtẹ̀síwájú wà, àwa lè sọ pé ó láàmì, torí tá a bá wo àwọn èèyàn orílẹ̀-èdè tó súnmọ́ wa ọ̀tàjọ gbòmìnira, ibi tó wà kọ́ la wà. In fact, wọ́n pè ilé ẹ̀kọ́ ní North Korea. Nígbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà bà ìlú yẹn jẹ́, Amẹ́ríkà fúnra ara wọn sọ pé in the next 50 years pé ìlú yìí kò sí kan tó máa ewé kò ní jábọ́ bẹ̀. But ẹ̀dá o, North Korea, Amẹ́ríkà fúnra ara wọn bẹ̀rù North Korea wọn sìn, torí nuclear head tó nìkan tó ní, ọlọ́mọdé kan release ẹ̀. Àwọn ọmọ Nàìjíríà, àwa gan gbàdúrà pé ọlọ́mọdé kí North Korea bínú. So a lè sọ pé ìtẹ̀síwájú wà, à ń lọ síwájú díẹ̀díẹ̀, ṣùgbọ́n kì í ṣe bóyá ká ṣe lọ síwájú la wà yìí. Ológun kan á wá, á bàjẹ́. Àwọn olóṣèlú wọbẹ̀, apariwo ológun wọbẹ̀, apariwo apariwo nísìnyí, Olóṣèlú tó tún wà, ariwo kọ́ la tún pa náà sí. Kò sẹ́ni tó mọ̀ tán náà yàtọ̀ sọ́lọ́run, ṣùgbọ́n àwọn adarí wa, wọn ò fi bẹ̀rù Ọlọ́run darí wa láti ilẹ̀. Àwọn bàbá Awólọ́wọ̀, àwọn Ajáṣin, àwọn Zik, àwọn yẹn ló fi bẹ̀rù Ọlọ́run sí i, ṣùgbọ́n àwọn tó gbà lẹ́yìn wọn, ìbẹ̀rù Ọlọ́run tó hàn mi ní kò sí àrídájú pé wọ́n fi bẹ̀rù Ọlọ́run tó.
Ẹ àmọ́ ẹ dárúkọ North Korea lẹ́ẹ̀kan, ìyẹn orílẹ̀-èdè North Korea. Ẹ àmọ́ ẹ ṣé kìí ṣe orílẹ̀-èdè náà ni wọ́n ní ohun tí ìjọba bá fẹ́ kẹ́ ẹ rí lẹ́ ò rí, ẹ láṣẹ láti dédé bọ́ sójú òpó ayélujára kẹ́ni báyìí lórí orí báwa ṣe máa ń bọ́ sórí YouTube sọ nǹkan tí a ò fẹ́, bọ́ sórí Instagram sọ̀rọ̀, wo tẹlifíṣàn bó ṣe wù wá, wọ́n ní wọ́n láǹfààní ẹ̀ lọ́rùn yẹn.
Ṣé àwọn aráàlú wọn, ṣé wọ́n complain pé inú wọn dùn?
Ẹ ṣé àwa ò wá ní, ó dàbí pé àwa sì tún ní ààyè tó dára ju tiwọn lọ.
Ayé except kò sómìnira kan nílẹ̀, kò sórílẹ̀-èdè kan tó Amẹ́ríkà kan tá a sọ pé ó láwọn ọkọ tó lè ṣe bẹ́ẹ̀. Ok, ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ kan, ó ní òun ò fẹ́ lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Mo ní kí ló dé? Ó lóun ò lè dédé bọ́ sí ìtọ̀, ò lè gbọ́ bá kóun bọ́ sí ẹgbẹ́ kan kún tọ̀.
Bẹ́ẹ̀ni, bí orílẹ̀-èdè Nàìjíríà.
Orílẹ̀-èdè Nàìjíríà, kò síbi tó lè tọ̀ sí.
Kò sófin tó mọ́.
Wà ló dá o, ṣùgbọ́n òmìnira kan náà yẹn lọ́dọ̀ wa. Kò sẹ́ni tó lómìnira tán. Níbí báyìí sì bó bẹ̀bẹ̀ pé bébí ó gba one way gbogbo ẹ la, ẹjọ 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 ẹjọ, ó ṣàánú ẹjọ ẹgbẹ́ kí ni àfi ẹlẹ̀ lọ́wọ́ yẹn ò lè ṣe é. So kò sẹ́ni tó lómìnira tán. So táwa pé North Korea ọ̀ lómìnira, China ò lómìnira. Ok, China, ṣé China náà lómìnira ni? China tá à ń sọ yìí tó pé wọn gbogbo ẹ̀rù ń bá US, Russia àti gbogbo yẹn torí China tí wọ́n ti fẹ́ gba gbogbo àgbáyé tán. Ṣé àwọn lómìnira? In fact, alómìnira ní Nàìjíríà ju China lọ, ṣùgbọ́n ṣa lè fi China wé Nàìjíríà?
Kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe. In fact, lẹ́yìn North Korea, China la tún sọ pé tún burú in terms of
ẹ̀rọ ayélujára.
No, àìlómìnira. Ọ̀rọ̀ North Korea, o gbúdọ̀ ṣe lè, o gbúdọ̀ ṣe. China náà o gbúdọ̀ ṣe lè, o gbúdọ̀ ṣe, o gbúdọ̀. In fact, ìgbà kan China ń sọ pé o gbúdọ̀ bímọ ju, o gbúdọ̀ ju mẹ́ta bí mẹ́rin lọ. Ní Nàìjíríà, òun tó mọ̀ ẹ́ kó má bímọ, wọ́n kàn máa bẹ̀rẹ̀ pé jọ má bímọ, but lọ́yìn òfin dè pé o gbúdọ̀ bí ju eléyìí lọ. So kò sẹ́ni tó lómìnira tán, kò sí orílẹ̀ kó bá gbogbo ìlú ló lófin.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sùn rẹ̀ jágbàgbé bẹ̀.
Bẹ́ẹ̀ni, tọ́ ẹ ṣeun. Gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó àná, ìyẹn Babájídé Rájí Fáṣọlá, nígbà tí ó ń sọ̀rọ̀ ni ó sọ wípé òmìnira tí a gbà yìí, pé kí ayé máa sọ̀rọ̀ nípa kùdìẹ̀kudiẹ tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà, pé ká tiẹ̀ máa sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí àwọn ìlọsíwájú tó ti débà àtàwọn nǹkan rere tí wọ́n ti gbé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, pé àwọn ọmọ Nàìjíríà wípé ohun tí wọ́n mọ̀ ṣe jù òun ni pé èyí tí ò da yẹn kan gbé gbogbo ẹ̀ sáráyé, pé èyí tí ò da tó wà lórílẹ̀‐èdè wa lélẹ̀, wípé wọ́n wà máa bu ẹnu àtẹ́ lù ú lọ́nà kìíní, lọ́nà kejì, ìyẹn ni pé wọ́n ń criticize rẹ̀. Ó ní tí wọ́n dẹ̀ ní sọ pé ohun báyìí ló yẹ ká ṣe lórí agbọn ètò ààbò, lórí ètò ìlera, ohun báyìí ló yẹ ká ṣe lórí ètò ohun báyìí, ohun tó yẹ ká ṣe lélẹ̀, ipá àwọn Nàìjíríà pé wọn ò kì í bu ẹnu lò ó. Lórí ọ̀rọ̀ tí Babájídé Fáṣọlá sọ, ǹjẹ́ lérò wípé òótọ́ ni? Àti wípé lórí ètò ààbò tó jẹ́ wípé ó jẹ́ ohun tó mumú láyà wa lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni solution tí ẹ̀yin tí ẹ lè pèsè lórí ọ̀rọ̀ náà?
Pẹ̀lú ọ̀rọ̀ tí gómìnà Rájí Fáṣọlá, gómìnà àná àti mínísítà àná tí tó sọ, mi fi gbogbo ara gbà. Tá a bá wo orí ẹ̀rọ ayélujára, lóòótọ́ máa sọ pé good news does not spread fast like bad news.
Bad news, bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú, ọ̀rọ̀ tó dáa kì í
ọ̀rọ̀ tí kì í tètè ràn bí ọ̀rọ̀ burúkú.
Wọ́n sọ náà, ṣùgbọ́n èyí tí ò dábẹ̀ ló máa ń tètè Ok, ẹ sọ̀rọ̀ ọlọ́pàá nígbà tẹ́ fẹ́ sọ̀rọ̀.
ló máa ń ràn jù.
Ṣé àwọn ọlọ́pàá gidi ni? Ọlọ́pàá gidi wà náà, bọ́dẹ̀ èyí tó burú bẹ́ẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ tó burú bẹ́ẹ̀, ìkan tó bá ṣe kan tó máa burú, Ó máa wàá gbàgbé èyí tó dáa tó dáa.
Ti dáa.
So now, lórí ọ̀rọ̀ gbogbo wàhálà tó wà Nàìjíríà ẹ̀, gbogbo wàhálà tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ẹ̀, solution wà.
Tọ́ ẹ máa bá wa.
Àwọn ọ̀jọ̀gbọ́n ti sọ pé ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí. Kò sí lè tíjọba ń ṣe náà ló fi ń bí àwọn aráàlú lára náà. Ok, à ń sọ̀rọ̀ kan sí ṣé tí tó lè bá wọ ibì kan lé ní ẹ jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ bóyá wọ́n á múlẹ̀ yẹn láàrin ọ̀sẹ̀ kan àbẹ̀ gbogbo ẹ̀ so
Gbọ̀nà ìbùrú.
Kò gbogbo. Ok, ọdẹ kan sọ̀rọ̀ kan, mi ní forúkọ, ó ní òṣìṣẹ́ tẹlifíṣàn náà nígbà kan, wọ́n bá mi sọ̀rọ̀, ó ní ìdí tó ń fi bínú kúrò ní ìdí tẹlifíṣàn ni pé tó bá ti da October 1st, May 29, ọdún iléyá, Christmas, governor, minister, gbogbo wọn bẹ̀rẹ̀ sí wọn bọ́ sí ẹ jẹ́ ká gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà kí ètò ṣé àdúrà láì ṣiṣẹ́ gan wà èyí.
Bẹ́ẹ̀ ni, kò ní
tó bá ṣiṣẹ́ pẹ̀lú àdúrà, ṣé àdúrà ló fẹ́ lọ yìnbọn pa Boko Haram ni? Ẹ ràbọ̀ fún sójà, ẹ ràbọ̀ fọlọ́pàá, ẹni kádùrà lọ, àdúrà ò lè pa wọ́n. Àkọ́fàdúrà tí wọ́n lẹ́yìn níbọ̀ pé kádùrà lọ ṣiṣẹ́ yẹn kò lè ṣe. Prayer without work is nonsense, absolute nonsense. So lórí ètò ààbò, so far so good. Ààrẹ tó wà ń bẹ̀ yìí, wọn ò tí ṣiṣẹ́ tó tá wa lọ́rùn. Ẹ wo Zamfara ń bí báyìí náà, àwọn corper tó ń lọ láti Akwa Ibom tó fẹ́ lọ, tó ń lọ sí Sokoto, Zamfara kan wọ́n ti kó wọn ni. Wọ́n ti lóṣù kan àtọjọ́ 7. Èmi ló pọ́jọ́ 8 ń sìn lọ́dọ̀ àwọn agbésùmọ̀mí. Ìlú Zamfara náà ni àwọn tún wọ ọrùn school, ilé ẹ̀kọ́ tó ti ń kọ́ àwọn
Fásitì Gusau bẹ́ẹ̀.
Ẹgbẹ́ bẹ̀ ẹ̀ tó ń tún kóyàn. And state minister for defence, ìlú ẹ̀gọ́ ló ti wá, gómìnà bẹ̀ ní tẹ́lẹ̀. Lẹ́yìn ọjọ́ 3 tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ jáde. Ok, ká gbà pé ó ń ṣiṣẹ́ lẹ́yìn, iṣẹ́ wo ló ń ṣe lẹ́yìn? Ok, maybe ẹ kò sọ̀rọ̀ jáde bọ̀, ó ń ṣiṣẹ́ lẹ́yìn. Ok, iṣẹ́ tó ń ṣe lẹ́yìn báyìí, èrè ò tí jáde o. So àwọn solution wà. Ṣé Amẹ́ríkà kan ló wá ló ń ní wá lára amọ́ra wa náà? Ṣe bí gómìnà Katsina tẹ́lẹ̀ tó lọ yìí, Masari, ó lọ bá àwọn bandits. Ṣe bá rá àwọn journalist, àwọn oníwèé ìròyìn tó lọ bá wọn, tó ń interview wọn, pé tó lọ ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu pé kí ni wàhálà, kí ló ń bí inú wọ́n sọ. So ṣé ìjọba mọ̀ wọ́n náà ní nígbà tí journalist mọ̀ wọ́n, ìjọba ò ṣe ní mọ̀ wọ́n? So ìjọba mọ̀ kan tó lè ṣe. Ìkan tẹ̀mí kàn wọ́n sọ ni pé ẹ jẹ́ ká fi bẹ̀rù Ọlọ́run, ká fi tó ìlú yìí. Mi lè sojú bẹ́ẹ̀ lọ.
Tọ́, ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ kí wọ́n á béèrè ìbéèrè yìí gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Ìtùnú Akínmọ́sì. Tó bá wá jẹ́ wípé lọ́la ìyẹn, lọ́la òde yìí, tí wọ́n wá sọ wípé tọ́ a fún yín ní agbára láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, kí ni ẹ ó ṣe ní ọjọ́ 30 àkọ́kọ́ ní ọ́fíìsì yín?
Ẹ má jẹ́ pa ọ́ tàn yín. Ní àárọ̀ mo jì sọ, number one thing, ṣe rí, wọ́n pe kíní kan nínú constitution wa ní exclusive list, executive list. Ṣe rí exclusive list yẹn, màá kọ́kọ́ gbọ́n dànù.
Ẹ bá wa ṣàlàyé exclusive list.
Exclusive yẹn, ètò ààbò wà ń bẹ̀, ètò iná, power, inú ẹ̀ ló wà. Omi ní àìkí ló máa ń pè oko àlùmọ́nì, ó wà ń bẹ̀. So gbogbo nǹkan pọ̀ nínú list yẹn, ó ti pọ̀ jù. So nǹkan díẹ̀ díẹ̀ díẹ̀. Ok, à ń sọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó ń sọ ń ṣe báyìí, gbogbo negotiation tí NLC ṣe kò affect ìjọba ya ìpínlẹ̀ o.
Inú exclusive list náà ló wà.
Inú ẹ̀ náà ni. So exclusive list yẹn, màá kọ́kọ́ gbọ́n dànù so that ìpínlẹ̀ kọ̀ọ̀kan o, a lè sọ pé ok, for example, ìlú tèmi tí wọ́n bá Oǹdó tèmi tí wọ́n sìn, a ní bitumen. A.
A ní epo, a ní gbogbo ẹ̀.
Kò sí rọ́mọ́.
Kò gómìnà wa wọn bí dá kó fọwọ́ kan kọ̀ọ̀kan nù ẹ̀. Ifá omi àgbàrá, omi tó kọjá wájú lẹ́yìn, o ò lágbára lórí ẹ̀, federal, ìjọba àpapọ̀ lóní. So kí wá ní kí ló wá lágbára lórí ẹ̀ ikọ́? But toríkàlùkù bá di nǹkan àlùmọ́nì ẹ̀ mú, tó fi tí olúkàlùkù bá dì mú, wọ́n á mọ̀ nǹkan tó á fi ṣe, wọ́n á wá marketing fún, wọ́n á gba àwọn. Ok, lóńdó tẹ́bi wá bá adébítúmọ̀ ẹ̀yà pé wọ́n ti fọwọ́ kan títí tí mo ṣe ń bá sọ, kò dẹ̀ sọ́nà Nàìjíríà. Kò sí ọ̀nà kan ní Nàìjíríà tó dáa.
Ìyẹn ni pé ìjọba àpapọ̀ ò gbà kí àwọn ìpínlẹ̀ kan máa lo àwọn àlùmọ́ọ́nì ìpínlẹ̀ wọn.
Ok, nísinsìnyí báyìí tí adé káwọ́ pé wọ́n fi irú Ondo State tèmi ti wá sí, mo fi ṣàpẹẹrẹ ni o, wọ́n fún aláìka fọwọ́kọ bitumen wa. Ok, ọ̀sẹ̀ tó kọjá kọ́ náà kó àwọn tó fẹ́ àwọn ará CAC Òkè gan tó ń lọ síbi tó ń lọ fún kí ló dé jẹ́ kó mú wọn ọ̀nà òda. Àwọn èmi fún àmì tí mo bá sọ̀rọ̀ ẹ̀, mo ti jìyà rí. Ó kù wákàtí kan kí wọ́ Calabar ní àwọn olè dá mi lọ́nà torí kí ni ọ̀nà òda. Vat jẹ́kẹ́ jẹ́kẹ́ àfi tó bá jáde sí mi gbòà wọ́n yìnbọn fọ́ mọ́tò. So ọ̀nà kò sọ́nà adẹ̀ní kínní ìkan tó ń bí èmi níbẹ̀, wọn ò tí fọ́ ọkùn kínní yẹn láti ìgbà tó ń ti rí títí tí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ ẹ̀, wọn ò tí ì yọ gánà kan nú ẹ̀ láti fi ṣe anything. Ó lẹ̀ wá bọ̀ waste. Ìjọba àpapọ̀ ready àti ọ̀ ready àti ṣe, ìjọba ìpínlẹ̀ wọn ò ní agbára kan àbí àṣẹ kankan láti fọwọ́ kan. So gbogbo Ọ̀ṣun ọní gold, Èkìtì ọní, kò sílùú kan Nàìjíríà tí ò ní ohun àlùmọ́ọ́nì sí ẹ̀, ṣùgbọ́n ọ̀ ní agbára àti lò ó.
Tí ò ní tirẹ̀.
Ok, ẹ fẹ́ jẹ́ parí, ẹ jẹ́ sọ̀tọ̀. Mo lọ sí Zamfara, no, mo lọ Katsina ní ẹnìjọ́ mẹ́ta ẹ̀. Mo bá rí àwọn ọmọ kéékèèké tó ń jọ, wọ́n ṣàfùfù, wọ́n jọ bí iyẹ̀pẹ̀. Ah, wọ́n ní ṣé iyẹ̀pẹ̀ ló ń jọ? Ah, wọ́n ní kì í ṣe iyẹ̀pẹ̀, pé iyẹ̀pẹ̀ tó ń jọ yẹn o, wọ́n máa ń mísè kọ́ ọmọ tó fi ń ṣe fertilizer, pé òun ló fi ṣe fertilizer. Mo ní ẹ́ làwọn ọmọdé bẹ̀ fi ní tọkàn tọkàn lọ
fi ṣeré.
So olúkálùkù, gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní títì ẹ̀, ṣùgbọ́n ọ̀ lágbára àti fọkàn.
Wọn ò ní gbà
So Because ó wà ní exclusive list, agbára tó bá wájú lé kọjá ẹ̀ lágbára lé lórí.
lẹ́yìn exclusive list yìí.
Kó tó ṣe nǹkan lórí omi ní Nàìjíríà, wà kó wá gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀. So tí gómìnà àbí tí mínísítà àbí president ò bá lákẹ́, maybe opposition yẹn ẹ jọ sí lẹ́gbẹ́ ẹgbẹ́ kan, ó lè dá wàhálà lẹ̀ o. So
Lẹ́yìn exclusive tẹ́lẹ̀ yọ̀rá, kí ló tún kù tẹ́ kò kú gbọ̀n kúrò?
Ètò ẹ̀kọ́, èló là ń fún, èló ní bọ́jẹ̀tì fún ètò ẹ̀kọ́? Ok, ẹ sọ̀rọ̀ kan sìn, àwọn ará OAU wọ́n ń fẹ̀hónú.
Wọ́n ṣèfẹ̀hónú hàn lórí owó.
Owó ìlà iṣẹ́ pa tiwọn wọ́n ṣe tiwọn. Kí la fẹ́ sọ? Mi ì lè blame yunifásitì tó gbé kún owó iléèwé wọn, mi ì bú wọn o, torí pé èló ní ìjọba, torí gbogbo yunifásitì yàtọ̀ sí ìjọba yunifásitì ìpínlẹ̀, but gbogbo yunifásitì ìjọba àpapọ̀, which is federal university, èló ló ń fún yunifásitì yẹn lọ́dún?
àpapọ̀,
₦14 million. Kí ló fẹ́ fi ṣe? Kí ló ká? Èló 14 million ní kí? Ok, University of Ibadan, ok, Ifẹ̀, 14 million, kí ló fẹ́, kí ló ká lọ́dún? Tó ká olóṣù kan ní ẹja pa ọ̀tọ̀ ra wa. Iná ẹ̀ máa ti ṣe research, iná ẹ̀ máa ti ṣe oríṣi gbá ṣàwo ẹjọ́ ẹja kò tó wọn náà. So àwọn náà wọn ò ní choice láti wá láti generate owó internally, as in láti mú owó.
Mú owó.
So níbo wọ́n fẹ́ rí ọ̀hún tajà? Ìgbà gbogbo university ló ti wá ní pure water factory ní kò tó èlò náà ló ń rí bẹ́ẹ̀, because pure water gbogbo ẹ̀ tẹ́ǹtà, àwọn ọmọ iléèwé náà ló ń rà á. So ẹ̀ tún lè gbé owó pure water yẹn kó ga jù, àwọn ọmọ iléèwé afẹ́nu ẹ̀ lè gbé bẹ́ẹ̀ ní kó ga jù. So ibo wọn ti lè gbé wá wò sún wò sọ́tún wò sọ́tún, kò sí ọ̀ ní bí ọ̀ ní transport company than orí iléèwé. So So gbogbo iléèwé wa, bọ́jẹ̀tì iléèwé, in fact, ẹ jẹ́ kí ó jẹ́ kí ṣe rí iléèwé o, iléèwé àkọ́bẹ̀rẹ̀ kó wà ní kó jẹ́ ti local government, iléèwé secondary kó jẹ́ ti state, kí tertiary kó jẹ́ ti ìjọba àpapọ̀.
ìjọba àpapọ̀.
So gbogbo àwọn kan tó yẹ kó ọ̀bọ̀ndù nìyẹn nínú ọ̀rọ̀ bó ṣe yẹ kó bó ṣe rí gẹ́gẹ́ lẹ́nu, but àwọn ìjọba wa, wọn ò tẹ̀lé. As in, nípa ètò ẹ̀kọ́ mú sọ o, wọn ò tẹ̀lé ní o. Bó ṣe rí nìyẹn, bó ṣe rí lẹ̀ nìyẹn, wọn ò tẹ̀lé. So but exclusively ṣe náà, iná bá a sọ̀rọ̀ iná sí báyìí, bẹ́ẹ̀ mú nínú yàrá yẹn sí báyìí, ẹ̀ dá padà sí ẹ fi sí national grid. Ọdún mo gbọ́ pé ìjọba tó lọ, wọ́n ti yí padà, ṣùgbọ́n àti rí o, àti rí àǹfààní ẹ̀. Akwa Ibom nísìnyí, a gbọ́ pé wọ́n lè generate 150 megawatt, but tẹ́lẹ̀ ń sìn tó tẹ́lẹ̀ tó bá wọ́n lè generate ẹ̀, bọ́ wọn ò tí bẹ̀rẹ̀ sí generate ẹ̀, because tẹ́lẹ̀ tó bá generate ẹ̀, ọ̀hún lè dá lò, wọ́n gbọ́dọ̀ fi sí national grid. So nísìnyí, and ìjọba àpapọ̀ nìkan ló láṣẹ lórí iná.
Tọ́, ẹ jẹ́ kí n bí yín lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ tí ẹ mẹ́nu bà lẹ́ẹ̀kan. Kí lẹ rò pé kò jẹ́ kí ìjọba àpapọ̀ ó dá sí ọ̀rọ̀ àwọn ọmọ iléèwé pẹ̀lú à ń ṣèfẹ̀hónúhàn pẹ̀lú owó iléèwé tó ga? Ṣe é pé àwọn fúnra wọn ti sọ pé ẹ má jẹ́ kí owó iléèwé kó ga, pé kẹtì ẹ̀ mú kúrò, àmọ́ ńgbà táwọn fásitì dẹ̀ ti ń jáde láti sọ wípé owó tẹ̀tì ẹ̀ tó wá ń pé owó yẹn tún ń pọ̀ sí ni, kẹ́ẹ̀tì ẹ̀ bá wa gé sí méjì, tí àwọn ọmọ yẹn dẹ̀ ń ṣe ìfẹ̀hónúhàn, kí ló dé tẹ̀ rò pé ìjọba, àbí ṣe rò pé ìjọba gan-an ń rú kẹ́kẹ́ lábẹ́ tí wọ́n kàn fi àwọn adarí iléèwé náà bójú ni?
Ẹ̀mí ìjọba kọ́ ló ń wù gẹ́gẹ́, ìjọba ni ò ṣe ẹ̀tọ́ wọn. Lákọ̀ọ́kọ́, èló lówó oṣù lecturer? Èló lówó oṣù non-academic staff, àwọn tí ò kẹ́kọ̀ọ́, àmì tí ò ṣe lecturer? Then ilé ẹ̀kọ́ kì í ṣe ibìkan lásán. Ilé ẹ̀kọ́ náà pé ojoojúmọ́ ló ń ṣe research. In fact, ó dà bọ̀rọ̀ ètò ààbò, ojoojúmọ́ náà rà bọ́n, ojoojúmọ́ náà ra ọ̀tá, ojoojúmọ́ náà ṣe research. Owó ló bẹ̀ fi ń ṣe research. Àwa fúnra wọn tá tó bá ní data lórí fóònù yẹn, kò sí nǹkan tó fẹ́ research.
Tó fẹ́ ṣe.
Èló owó kan náà fi ra data ní lábẹ́ ìṣọ̀fẹ́ náà. So èló ní ìjọba fún yunifásitì kọ̀ọ̀kan láti fi run lọ́dún? Mo sọ fún yín báyìí, Federal University ní Nàìjíríà, wọ́n fún wọn ní ₦14 million Lọ́dún kan.
Lọ́dún kan péré.
Kí ló tó wọ́n ṣe?
Ìyẹn ni pé ìdí nìyí tí wọ́n fi lè dá sí ọ̀rọ̀ pé a gé owó iléèwé.
The only thing and Nínú budget, èló náà fún ètò ẹ̀kọ́? 3 àbí 4%. So kí ìjọba kó mú ètò ẹ̀kọ́ lọ́kùnkúndùn, tí ìjọba ọmọ bẹ́ẹ̀ kọ̀kọ́ lọ́kùnkúndùn, at least bọ́jẹ̀tì ètò ẹ̀kọ́ ó yẹ kó at least àrírú ẹ̀ rí ten percent 25%.
Tó wọ 10.
Kò ètò àbá tí ò bá sí ẹ̀kọ́ tó yọrantí, kò sí kankan tá a fẹ́, kò sí fa. Mo gbọ́ kíní kan lánàá pé mi mọ̀ wọ́n yé sọ Yorùbá, ó ní ok, ẹ jẹ́ sọ ní ẹ olórin tó lọ, Fẹlá ní "Teacher don teach me nonsense." Ṣé teacher náà tí ò jẹun yó kò ṣe
Kò ṣe ní kọ́ ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́.
Lé wá ẹ̀ sọ́kòṣù ẹ̀ research tó yẹ kó tó ṣe, tó yẹ kó ṣe. In fact, mo lẹ́nìkan mo mọ̀ tí wọ́n research tó yẹ kí lecturer ẹ̀ ṣe, kò ṣe. Lecturer láti kanra wọn pé òun ló gbọ́dọ̀ ṣe research yẹn. Ó láti fowó ara ẹ̀. In fact, kò graduate pẹ̀lú àwọn ẹgbẹ́ torí pé lecturer láti fi kanra wọn pé kò parí research yẹn. So tábà tíjọba ò bá gbètò ẹ̀kọ́ lọ́kùnkún, tí wọ́n bá mú lọ́kùnkúndùn, gbogbo ibi táwa náà la máa wà. So bọ́jẹ̀tì ètò ẹ̀kọ́ kó yẹ kó lọ sókè.
Tún lọ sókè sí i.
Kó lọ sókè dáadáa, because tí ó bá sẹ́kọ̀ọ́, kò sí kan tó ń jẹ́ governance o. Àwọn olóṣèlú òkè, lecturer tó kọ́ ẹ, Àbí tíṣà tó kọ́ ẹ, ó wá da governor sí òun ló wá wá wá, òun ló sàárín kiri, òun náwó yàfùnyàfùn.
Tíṣà tó dẹ̀ kọ́ ẹ dẹ̀ wà lójú kan náà.
Tíṣà tó kọ́ ẹ. Ó wà, kò mọ̀ bí òun máa jẹ oúnjẹ àárọ̀, kò mọ̀ òun ronú mọ̀ ṣe máa délé lálẹ́. So ẹ ní so ara kọ wọ́n náà, wọ́n á bínú náà. So
Ẹ ṣeun gan ni. Ẹ̀yin ará lé, mo lérò pé ẹ ti ń gbádùn àlàyé tí àlejò wa fún tòní tí wọ́n ti ń sọ lórí ọ̀rọ̀ ìjọba àpapọ̀. Ó dàbí ẹni pé a ó nílò láti gbárùkù àdúrà ti ìjọba àpapọ̀, torí gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé a máa sọ pé orílẹ̀-èdè Nàìjíríà, a ní wàrà, a lóyin, oríṣiríṣi, kò sí nǹkan tá à ní tán lórílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ ẹ ti ń gbọ́ tàlejò wa ti ń sọ wípé àwọn ìpínlẹ̀ tí wọ́n ní, àwọn ìpínlẹ̀ ọ̀hún, wọn ò láǹfààní lórí àwọn àlùmọ́ọ́nì tí a ní lórílẹ̀‐èdè Nàìjíríà, àyàfi kí ìjọba àpapọ̀ kí ó fohùn léde lórí wọn, tíjọba àpapọ̀ tí wọn ò dẹ̀ tí ì ṣe ìgbésẹ̀ kankan lórí wọn. Kí wàá lè rò pé ọ̀rọ̀ wa nílò báyìí tọ̀ ìjígìrì ìjọba àpapọ̀. Ẹ jẹ́ kí a sáré dókè lọ́hùn-ún, kí a sáré ṣẹ́ wáìnì mu. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, Ó Gbóná Fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó, pẹ̀lú Privé Kọ́ládé àti àlejò rẹ̀ lónìí, Ọ̀gbẹ́ni Ìtùnú Akínmọ́sìn. Tó ẹ̀rọ ìléwọ́ wa ti ṣí sílẹ̀ báyìí tí ẹ lè pè wá wọlé láti fi èròǹgbà tí yín náà hàn lórí ọ̀rọ̀ tí a ti ń sọ bọ̀ láti ìṣẹ́jú díẹ̀ sẹ́yìn àti ohun tí a ó tún sọ ní orí ètò kí aago 5 kí ó tó lù. Ní gbogbo ìgbà tí ẹ bá pè wá, ẹ rí dájú wípé ẹ dárúkọ yín àti bí ẹ ti ń pè wá. Ẹ dẹ̀ rí dájú wípé ẹ kò sọ̀rọ̀ àlùfàǹṣá sẹ́nì kankan. Bákan náà, ẹ rí pé ẹ ta kété sí ẹ̀rọ mọ̀máwòrán yìí ní gbogbo ìgbà tí ẹ bá ti ń pè wá. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí i. Tó àti ní olùpè kan ní orí ètò. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello. Tọ́ ó ti lọ. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ ètò Ó ń Gbóná Fẹlifẹli. Àlejò wa, ẹ kú ìjókòó.
Yeah, thank you.
Yeah, ẹ jẹ́ kí a tún bẹ̀rẹ̀ láti agbọn ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, wọn NLC àti TUC, tí wọ́n ní àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lónìí tẹ́lẹ̀ kí ó tó di pé wọ́n tún ti sún ọjọ́ ìyanṣẹ́lódì wọn síwájú fún 30 ọjọ́ sí lẹ́yìn ìpàdé pọ̀ tí wọ́n jọ ní pẹ̀lú ìjọba àpapọ̀. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé ohun tí àbájáde náà tí ó jẹ́? Torí ìjọba àpapọ̀ ti sọ wípé àwọn yóò ná ₦315 billion láàrin oṣù 6 fún àwọn òṣìṣẹ́ ìjọba wọ̀nyí láti lè mú kí alábíyá láti fojú wọn mọ́ra ni o. Àmọ́ báwo ni ọ̀rọ̀ gan bó ló ti rí?
Ẹ jẹ́ sá, èmi ò ní fẹ́ sọ̀rọ̀ tó pọ̀ lórí ọ̀rọ̀ NLC àti ìjọba àpapọ̀, torí gbogbo ọ̀rọ̀ NLC tá à ń sọ yìí, ṣe bá àwọn federal worker, àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ nìkan ni ó máa jàǹfààní 35,000.
Bẹ́ẹ̀ ni. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ.
Tó affect èèyàn tó wà ní tó ń iṣẹ́ oníṣẹ́ aládàáni?
Rárá.
Even òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ gan kò bá yàtọ̀ sí Edo State tó ń san 40,000 minimum wage. Ìlú state mélòó ló ń san 40,000 minimum wage? So yàtọ̀ sí so lórí ọ̀rọ̀ NLC yìí, èmi ti mọ̀ pé kò strike yẹn ò ní wáyé.
Ẹ dákun, ẹ jẹ́ kí a gba ìpè yìí. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sá.
Ẹ mà kúrò lẹ́wọ̀, ẹ kú ètò.
Ẹ ṣeun gan ni.
Àlejò wa, ẹ ṣé, adúpẹ́ o.
Ẹ ṣé sà.
Ọlọ́run pẹ̀lú yín o.
Àmín.
Agbágétò yín gidi gan ni o.
Ẹ ṣeun gan ni.
Ọba tó ń sọ̀rọ̀ láti Niger State.
Tọ́, ẹ káàbọ̀ sá.
Ẹ ṣeun. Ṣe rí ibi tí orílẹ̀-èdè wa dé dúró? Ọ̀rọ̀ wa dàbí irọ́ ń parọ́ fúnrọ́. Kò sí òótọ́ kan láti ọ̀dọ̀ àwọn aládarí wa wá dípò pé yóò dé ọmọ ẹ̀yìn. Gbogbo ọ̀rọ̀ owó tẹ̀ ń sọ yẹn, owó tẹ̀ ń sọ pé wọ́n ń fún each university yẹn àbáwọn university yẹn, tówó yẹn dọ́wọ́ wọn ni? Ẹni tó máa issue owó yẹn jáde, ó ní percentage tí ó gbà. Ẹjá fi bí ti àwọn alága ìbílẹ̀ wa wò, ẹjá fi wò wò. Gómìnà sọ wípé àwọn ṣe joint account. Kí ni ìtumọ̀ rẹ̀? Ṣé oko tí Wọ́n ti ń dá oko, tí wọ́n ti ń gbé tọ́da lọ gbòòrò. Gómìnà wà nígboro, kò ní fún àwọn local government yẹn lówó dípò pé owó yẹn máa dé rural area, wọ́n máa jòkó síbẹ̀ ní rural area. Kò sí hospital tó péye, kò sí ilé ẹ̀kọ́ tó péye. Ìgbà wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ẹ lọ sí Èkó, kẹ́ ẹ lọ wo àwọn ọmọ Nàìjíríà tó ń fẹsẹ̀ gbálẹ̀ ń bẹ̀. Wọ́n sá kúrò lóko wọn nítorí pé kò sí nǹkan ayédẹrùn fún wọn. Tó wọ́n jẹ́ pé ní oko ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n ṣe ilé ìgbafẹ́ tó dáa síbẹ̀, wọ́n dá ilé ẹ̀kọ́ tó dáa síbẹ̀, kí là ń wá nígboro? Ẹ wá wo gbogbo ètò tí wọ́n ti ń ṣe láti jọ yìí láwọn olórí wa tọ́mọ láwọn gbé bọ́jẹ̀tì báyìí jáde, wọ́n ní àwọn iná làwọn tó gbé fún àwọn tí wọ́n gbé fún. Ṣé orílẹ̀-èdè nìyẹn? Ọ̀kan bẹ tó dá mi lójú dáadáa tí chairman local government, wọ́n fi allocation fún yín pé yóò gba almost ₦10 million. ₦2 million ni wọ́n fún. Tí ó bá ti lè sáì ₦10 million, kò gba ₦2 million yẹn nìyẹn.
Lágbára o.
Òun ló mọ bí ó ṣe sí e tí ó ṣe pín in pé òun ti ná iye báyìí, òun ti ná iye báyìí, òun ti ná iye báyìí. 8 million yẹn, tí ó bá lè sáì rẹ̀, kó ti sọ pé òun ṣe fáṣà, kó o ti ṣe bó ṣe náà ni, kò lè gba 2 million tí ó gbà. Wọ́n sì fi ₦10 million lé lórí. Lẹ́yìn aráàlú, tẹ́ bá wá faraya, tẹ́ bá sunkún lọ òkè, wọ́n wà tún sọ fún chairman yẹn pé lágbájá lọ́wọ́ báwọn tó wá sọ báyìí báyìí fáwọn ọ̀daràn. Torílẹ̀-èdè nìyẹn. Where are we getting to in this country? Kò ní àwa compatible. Ẹ lọ sí gbogbo àwọn ministry wa, police ni, custom ni, èdè kan ni wọ́n sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni kan bá tún ṣe, wọ́n bí ọkà kan wá láti far away, wọ́n wá dàrú. Ẹ wo ìgbà tí bàbá Awólọ́wọ̀ ń bẹ láyé tí oníkálukú ń jẹ pa bàbá rẹ̀. Ìbá wọn tá a generate lọ́dọ̀ wá ń bì, ebi ni bàbá yẹn fi rán ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń dà wá láàmú lọ́wọ́lọ́wọ́, táwọn jẹ tí wọ́n yó, tí wọ́n kàwé ọ̀fẹ́, ebi ni wọ́n ń dà wá láàmú nísìn. Ara àwọn ọmọ lọ, ẹ wo iye tí a sọ ní yunifásitì fún àwọn ọmọ wa. Àwọn ọmọ yẹn wá jáde, àwọn òbí náà tó fún àwọn ọmọ yẹn lówó. Orílẹ̀-èdè yẹn wá sọ pé ẹ̀yin ọmọ ẹ lọ mú ọkọ, ẹ lọ má dà, ẹ kọ ní soko. Something wrong with this country. Ẹ ṣe ẹkú ètò. Something wrong with this country. Ọlọ́run nìkan ló sì lè ṣàtúnṣe rẹ̀.
Àmín.
Yọ Olúwa ràn yín lọ́wọ́, à ń gbádùn yín. Ẹ ṣe àdúpẹ́ gan.
Ẹ ṣeun gan ni.
Thank you.
You're welcome, sir. Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ náà lágbára, ó lágbára, ó lágbára. Tó lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ tí a wà tí ìjọba àpapọ̀ tí wọ́n ti wọ́n fún wọn ní 35,000 mọ́ owó oṣù wọn, lélẹ́yìí tó fi jẹ́ wípé minimum wage yóò wá jẹ́ 55,000 fún àárín oṣù 6. Ní àárín oṣù 6, ṣé láàárín oṣù 6 ọ̀hún wọ́n ó yí owó náà padà àbí wọ́n tún bùkún, àbí kí ni ẹ rò pé ọ̀rọ̀ ọ̀hún, báwo lẹ ṣe rò pé ó ṣe rí gan?
Ẹ ṣe olótù. Ṣe rí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹni tó pè wọlé sọ lẹ́kan, àparọ́ túnra wa ni.
Ẹ̀yin náà gbà pé à ń parọ́ À ń bọ̀, ẹ jẹ́ kí a tún gba ìpè wọn.
À ń parọ́ because
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ kúrọ̀lẹ́ sá. Ẹ ṣeun gan ni sá.
Òkè àlejò wa, because èèyàn ni tó dàbí pé ó dàbí kọ́ ọlọ́pọlọ pé èèyàn ni. Ó sì láti kí àgbékalẹ̀ àwọn Abdulrasaq tó láti Kẹ́ńjì.
Ẹ ṣeun. Ẹ ṣeun gan ni.
Ẹ̀rí Nàìjíríà, wọn ní amọ̀kùn ẹ̀rẹ̀ wọ́ olókèlè ń wọ ẹ̀wọ̀lẹ̀. Kò sí nǹkan tó da Nàìjíríà rí jù bí ètò ẹ̀kọ́ yìí lọ. Tàbá ìwo àwọn agbọ̀n ọ̀bì kan ní àwọn ẹ̀yà kejì abẹ́yà kẹta lápè yìí, ibẹ̀ ní nǹkan tí wọ́n wá jù. Ẹ pé kò sí pa àfọmọ sílé ìwé, ìgbà wọn ti ẹ̀ sọ́ di pé lọ́sọ̀ bá ti bọ́ ọmọ lọ ilé ìwé mùsùlùmí kíkà sí kẹ̀kẹ́ ni ọ́, because ẹ rí i pé mo máa ń sọ, mo ti wà láàárín wọn up to now, ó pass 50 years. Ní àríwá ń bí o, bí ìbáyé pé ní sáà ẹsẹ̀ ńlá sí ètò ẹ̀kọ́, ó sì àtúnṣẹlẹ̀ ní sáàdì ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá náà, débi pé iléèwé ìjọba kò sẹ́nìkan tí lọ́mọ ọmọ lọ lọ́mọ àbí iléèwé ilẹ̀ aládàáni. Aládàáni àwọn wá ní wọ́n tó bá ti rọ́mọ ẹ mú lọ. Àwọn tí ọmọ wọn lọ sí gọ́ọ̀mẹ̀ntì school government, àmọ̀ wọ́n bí ìgbẹ́ni.
Ẹ jẹ́ ká bá ṣe ń pápá.
Òmí ò sí ẹ̀rọ tó mọ ẹ náà tálíkà. Ọmọ tá a sì tọ́ ní òpèrè ta kọ́tà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ tí ó kàwé yìí, àwọn ọmọ tí ẹ tó lọ lóyìnbó tó bá dé, àwọn náà lọ da wọn lọ́nà tí ó pa wọn. Bẹ́ẹ̀ pẹ̀lú òyìnbó ló tẹ̀sí dájú pé èbó máa ń pàwọn àti òlè tí ò lágbára láti kàwé, láti jẹ́ pé kọ́mọ wọn ó kàwé. Báwọn ọmọ yẹn ò bá kà, àwọn.
Àwọn ní ò padà di jàǹdùkú nígboro.
Bẹ́ẹ̀ni.
So ó wá dì í nísìnyí, àwọn ni ò fáwọn ọmọ alálàáfíà mọ́ o. Àdúrà mi síwájú Ọlọ́run ni pé kí ìjọba àpapọ̀ kọ́lọ̀ jẹ́ kí wọ́n nírin pé wọ́n sì gbọmọ mẹ̀kúnnù lọ́wọ́ sókè.
Àmín, àmín.
Táwọn ọmọ yóò bá kàwé, àwọn ọmọ tiẹ̀ tó kàwé wọn ní jẹ́ kí wọ́n gbádùn o. Ọjọ́ ọ̀la wa là fi ń ṣeré. Ọlọ́run jẹ́ kí Nàìjíríà dá. God bless Nàìjíríà.
Amen. Ẹ ṣeun gan ni sà.
Ẹyẹ bí ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ kí kò tó wọlé, ṣe rí, à ń parọ́ túnra wa ni. 35,000 tó náà fẹ́ fún ẹ fẹ́ fún wọn lóṣù 6, lẹ́yìn oṣù 6 wá dá dúró. Àwọn ọmọ
Àmọ́ bóyá wọ́n fi kún àbí bí àwọn yọ.
Ok, tó bá dá dúró, sáwọn èèyàn ní kanra ni àwọn tó ti ń gba. So ẹ jẹ́ ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́kàn, ṣe rí, ẹ jẹ́ kí bóyá a ti ṣe rí, a ti ṣe ní ayé Abacha, a ṣe láyé Ọbásanjọ́, a ṣe láyé Jonathan, wọ́n pè ní confab. Ẹ jẹ́ ká jòkó ká sọ̀rọ̀. Ìjọba àpapọ̀ kò ṣiṣẹ́ mọ́. Gẹ́gẹ́ bí ẹni tó kọ́kọ́ pè wọlé ní, ẹ jẹ́ ká padà sí ti tẹ́lẹ̀. Òun náà mo sọ, ṣe rí exclusive list yẹn, ẹ jẹ́ ká unbundle ẹ̀, ẹ jẹ́ ká gbádùn Ká túká, kí olúkálùkù, kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó ní àṣẹ lórí ohun àlùmọ́ọ́nì wọn, so that wọ́n lè fi generate, wọ́n lè fi wá owó láti fi tọ́jú àyíká wọn.
Ká túká.
Owó 35,000, iṣẹ́ ìjọba àpapọ̀ nìkan ló kàn, kò kàn iṣẹ́ ìjọba Ondo, kò kàn iṣẹ́ ìjọba Ọ̀yọ́, kò kàn iṣẹ́ ìjọba Niger.
Ìyẹn pé àwọn ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀.
ẹni sùúrù lọ, 30,000 tó wà nílẹ̀ tẹ́lẹ̀, ìlú state mélòó ló ń san? Oṣù mélòó ni gómìnà tó kúrò ní ìgbà gómìnà Ondo tó wà ń bẹ̀ sẹ́lẹ̀, ó ń jówó oṣù náà, èyí tó wà ń bẹ̀ náà ń jówó oṣù, 30,000 ní o. Ọ̀ṣun kó tó kúrò, the same thing. Yàtọ̀ sí Ẹdó tó sanwó oṣù déédéé, tó ṣẹ̀ san tiẹ̀ dá, tó tún sọ tiẹ̀ dá 40,000 yẹn.
Ìyẹn ni pé ó ṣeé ṣe kíjọba àpapọ̀ kó má lè san gan.
So no, ìjọba àpapọ̀ wọ́n lè san, àwọn lówó bó ìjọba ìbílẹ̀ ò lè. So gbogbo strike, gbogbo 35 yìí, kò kì í ṣe gbogbo èèyàn ló kàn, kò tẹ wọn yàn lówó lọ́wọ́. So ẹ jẹ́ ká ràn bọ́ọ̀lù this national exclusive list yìí, this constitution, kí olúkálùkù, kí ìjọba, ok, bàbá Awólọ́wọ̀ ṣe bí ikọ̀ tó rí ní ilẹ̀ Yorùbá, kòkó ló wà ń gbà yẹn, àṣà lè pọ̀ ń gbà yẹn, bọ̀ kòkó la fi tú àwọn Haúsá wọn táwọn sọ yìí, ṣe bí groundnut, ẹ̀pà, àwọn ará Ìgbò, epo pupa, Ọ̀ṣun ní gold, wọ́n ní granite, Èkìtì ní granite, wọ́n ní Oǹdó ní granite, Oǹdó ní bitumen, wọ́n ní oil, oil epo. In fact, first glass company ní West Africa is in Òkìtìpupa, l'Ondo State. In fact, toothpick ta fi ta yìí, bábú kọ́nà fi ń ṣe ni, but òkè náà láti kó wa. Ìyá, ok, mo fẹ́ dá iléeṣẹ́ gan lẹ̀ ní Nàìjíríà ń ṣe báyìí, bottleneck, wàhálà tó máa kàn kó tó dá ní iṣẹ́ lẹ̀ ó pọ̀. So ẹ jẹ́ kí ìjọba kọ́nà wọnú àwọn adarí wa kún dẹ̀lú ìlọrun. Mi lè sọ jù bẹ́ẹ̀ lọ.
Àmín, ẹ ṣeun gan ni. Ẹ̀yin aráalé, ẹ má bínú pé a ò ní lè gba ìpè kankan mọ́ nítorí pé àkókò ò ti kó wa ní pápámọ́ra. Tí ẹ bá sì fẹ́ bá mi sọ̀rọ̀ ní ẹ̀yìn ètò tàbí tí ẹ fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò Ó ń Gbóná Fẹlifẹli, ẹ lè pè mí sí orí 07067164820, 07067164820. Ẹ dákun, ẹ má bínú, ẹ jẹ́ kí a máa ṣe ní pápápá kí a tètè kúrò ní orí ètò fún ti ìrọ̀lẹ́ yìí. Ẹ jẹ́ kí àlejò wa kí wọ́n kí yín, kí wọ́n sì dágbére wípé àwọn ó tún padà wá ní ọjọ́ mìíràn, ọjọ́ ire.
Ẹ ṣáà, ẹ̀yin aráalé, ẹ kú faradà, Ọlọ́run kó wa yọ.
Àmín, àmín, kọ́lọ́n dẹ́kun ayọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni. Tó a ò ní rí jù báyìí lọ lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli, Ó ń Gbóná Yàjó Yàjó. Ẹ ti mọ̀ wípé ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́bọ̀ ni a máa ń ṣe ètò Ó ń Gbóná Fẹlifẹli. Dédé aago 4 sí agogo 5 gbẹ̀rẹ́ ni a máa ń ṣe ètò Ó ń Gbóná Fẹlifẹli. Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ kí a tún ṣe bẹ́ẹ̀ ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí. Èmi ni tiyín ní tòótọ́, Prevail Kọ́ládé. Ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ẹnu.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.